Ọmọ ó kàn tójú sú mi o, ọkàn ẹ̀ kàn lè yé mi kankan. Wọ́n bá ti rí mi lé gbòòrò, àwọn amójú àwọn mi bí yahoo boy. Ṣé mi à ṣe swag ni? Ilé mọ̀kàndé ṣe swag mi jẹ́jẹ́ tèmi o.
Ekiti, kiti, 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 ayo. Jiyo. Jitu.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mi mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Okay. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mọ̀lúṣẹ́ laka. Mi mọ̀lúṣẹ́ laka. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mi mọ̀lúṣẹ́ laka. Mọ̀lúṣẹ́ laka. Teacher ni mẹ́yà. Student ni mẹ́yà. Designer ni mẹ́yà. Mọ̀lúṣẹ́ laka. Presenter ni mẹ́yà. Football ni mẹ́gbà. Boutique ni mẹ́ta. Mọ̀lúṣẹ́ laka.
As a sharp Ekiti boy, legit son of the soil. Na my brain I dey employ. I am not a yahoo boy. I dey work, I dey pray, I dey rack my brain. Mẹ́ṣọ̀lẹ, mẹ́ṣù, mẹ́lẹ́ òṣẹ́ ọmọ ilé mẹ́jẹ. Ah, officer, you are stressing me, sir. You stop me for road, you are checking my phone. Okay, no more sagging, no more bragging. Kàgbé fóònù mi kò mi kí mi àlọ́ jẹ́jẹ́ torí.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mi mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Okay, mẹ́ṣọ́ ọmọ yahoo. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mọ̀lúṣẹ́ laka. Mi mọ̀lúṣẹ́ laka. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mi mọ̀lúṣẹ́ laka. Mọ̀lúṣẹ́ laka. Rapper ni mẹ́yà. Singer ni mẹ́yà. Producer ni mẹ́yà. Mọ̀lúṣẹ́ laka. Barber ni mẹ́yà. Farmer ni mẹ́yà. Driver ni mẹ́yà. Mọ̀lúṣẹ́ laka.
As a smart Ekiti boy, kó bá ti ní laptop, you can be a DJ or you can be a programmer, graphic designer, olùyàtògrapher.
Ilé kamula pira gbari sash. Ọ̀dọ́ langba Èkìtì, àìmílẹ̀ tìtìtì. Anything wey we dey do, we do with integrity. Me, I'm proud of my motherland and my mother tongue. Èmi lọ́ní ọlọ́ní, ọ̀nìyàn ọlọ́nìyàn. Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mi mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Ah, mẹ́ṣọ́ ọmọ yahoo.
Mẹ́ṣọ́ ọmọ yahoo.
Okay, mẹ́ṣọ́ ọmọ yahoo. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mi mọ̀lúṣẹ́ laka. Mọ̀lúṣẹ́ laka. Mi mẹ́ṣọ́ ọmọ yahoo. Mẹ́ṣọ́ ọmọ yahoo. Mi mọ̀lúṣẹ́ laka. Mọ̀lúṣẹ́ laka. Governor mọ̀ ti àdá. Commissioner mọ̀ ti àdá. Senator mọ̀ ti àdá. Mọ̀lúṣẹ́ laka. Mọ̀ ti yà ní Amẹ́ríkà. Mọ̀ ti yà mú Canada. Máa mú Jerusalem. Àbí Mecca. Ṣálàsíyàn tèmi létù. Mi ṣálàsíyàn tèmi fóyì. Ṣálàsíyàn tàdó poli. Grand Poly, Bobby Smoky Poly.
Àti gbàgbé kọ́lẹ́jọ̀.
Ọṣẹ yìí kọ́lẹ́jọ̀.
Ẹyẹ gbàgbé kọ́lẹ́jọ̀, ìyàn tèmi kọ́lẹ́jọ̀.
Kété Èkìtì pátákó lóòdó. Tuálè tuálè.
Let's do our best to make Ekiti great. Like very great.
Very great. Àbára àgbè á o.
Ṣọlá Shitu on the mic. Ìyá Pọ̀sí Ṣọlá tí a sí in the studio.